Ẹni bá fi ọ́ ré, Ọlọ́run kò fi ré. Ẹni bá fi ọ́ bú, Ọlọ́run kò fi bú. Ẹni súre fún ọ, kọ́lọ́run súre fún. Ẹni súre fún ọ, kọ́lọ́run súre fún. Gbogbo àwọn tí ọ̀run ń lò fún ọ, ọ̀tá ò ní rí wọn mú. Mo súre o, ojú ò ní tì ọ́. Ẹni tí ń wá ìṣubú rẹ, wọ́n ó ṣubú lulẹ̀. Akọ́pẹ́ nígbà tí àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi wọ́n súnmọ́ mi láti jẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Gbogbo ẹni tí ń sàmí.
Àwọn kí wa gbogbo olólùfẹ́ kan ní Only Jesus TV, a kú dédé àkókò yìí, a kú bí ojú ọjọ́ ti rí gbogbo tí a bá wà pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, ní òkè òkun, United States, United Kingdom. Àbọ̀ Ọlọ́run ní fi wá sílẹ̀, àánú Ọlọ́run ní kákó lórí wa. Kí ni wọ́n mú wá fún wa lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kan ní Only Jesus TV, ohun tí ẹ̀mí là ń dì pẹ̀lú ohun tí ẹ̀mí ní. Ẹnikẹ́ni tó bá máa gbádùn gbogbo ohun tá à ń gbé wá sí ìkànnì Only Jesus TV, wọ́n gbọ́dọ̀ darapọ̀ mọ́ pẹ̀lú etí ẹ̀mí, pẹ̀lú ojú ẹ̀mí àti ọkàn ẹ̀mí. Ìgbà yẹn náà máa rí àwọn àǹfààní àti ìbùkún tó wà nínú Only Jesus TV. A mọ̀ pé ohun tí ẹ̀mí, ẹ̀mí ní agbára lọ́pọ̀lọpọ̀. Ẹ̀mí ní sọ ní di àyè, ara ò ní èrè kan. Kí ohunkóhun kó tó ṣẹlẹ̀ sí ènìyàn nínú ayé, á ti kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Èyí ló mú mi lọ sọ́dọ̀ Pásítọ̀ Táíwò Abel Òjó. Iṣẹ́ ìránṣẹ́ tó ní agbára jáde, ẹ̀mí sọ̀kalẹ̀. Mo fẹ́ jẹ́ kí á dìjọ gbádùn ìbùkún yìí. Ìdí ẹ̀ ní tí mo ṣe mú fídíò yìí wá. Ẹ jẹ́ kí a fi àkókò sílẹ̀ láti wò láti bẹ̀rẹ̀ títí dópin ìbùkún tí Ọlọ́run ní fún wa nípasẹ̀ wòlíì rẹ̀, Pásítọ̀ Táíwò Abel Òjó. Ìbùkún náà lórúkọ Jésù Kristi, a ò ní pàdánù, kò ní kọjá wa. Ó yá, lókè lọ́hùn.
Only Jesus TV.
Àánú òun ló jí wa sáyé. Ẹni ọ̀run jí láyé ń ké káàárọ̀. Ẹni tí òjìji òru gbé mì òun láyé ń pè lókù. Ṣùgbọ́n gbogbo ẹni tó jí sáyé, ayé a máa kí wọn káàárọ̀. Mo kí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ̀yin tí ẹ wà láàárọ̀ kùtùkùtù, ewu àárọ̀ kò ní wú yín. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ọ̀sán gangan, ewu ọ̀sán gangan kò ní wú yín o. Ẹ̀yin tí ẹ wà ní òru dẹ̀dẹ̀, ìjì òru kò ní jà yín. Ẹ̀yin tẹ́ ẹ wà ní àṣálẹ́, gbogbo ẹni tí ń lépa pé bọ́jọ́ bá ti fẹ́ wọ̀ lòun ò mọ̀ yín, wọn ó ṣera wọn lórí ọ̀rọ̀ yín. Mo súre fún ọkùnrin, mo súre fún obìnrin. Àṣẹ ìrànlọ́wọ́ tẹ́nikẹ́ni kì í dí lọ́wọ́, àṣẹ yẹn wọnú ayé rẹ̀. Ẹnìkan ń gbọ́ mi láàárọ̀ yìí, ohun rere púpọ̀ níbẹ̀ níwájú rẹ tó ń lé, ṣùgbọ́n tí ọ̀tá ń gbìdé ìdíwọ́. Ṣùgbọ́n èmi rán àṣẹ jáde gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí ń jẹ́ ìdíwọ́, ó fi ojú ọ̀nà rẹ̀ lẹ̀. Mo rán àánú Ọlọ́run tí mú kéèyàn ó fọ̀ níbi gíga. Lónìí ló rí àánú gbà. Òní ni ọjọ́ àánú, Wednesday. Mo súre fún gbogbo ẹni tí ń gbọ́ mi pátá, ẹ lọ rí àánú gbà. Mo súre fún gbogbo ẹni tí ń gbọ́ mi pátá, ẹ lọ rí àánú gbà. Mo súre fún gbogbo ẹni tó ń gbọ́ mi pátá, ẹ lọ rí àánú gbà. Mo súre fún gbogbo ẹni tó ń gbọ́ mi pátá, ẹ lọ rí àánú gbà. Isaiah 50 verse 7, ó ní nítorí Olúwa Jehovah yóò ràn mí lọ́wọ́, nítorí náà èmi ò ní dààmú. Torí ẹ̀ ni mo ṣe gbé ojú mi ró bí òkúta tó le. Èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. Ẹni tó dá mi láre wà nítòsí. Ta ni ń ṣẹlẹ́jọ́ mi? Jẹ́ ó súnmọ́ mi. Ta ni ń bá mi jà? Jẹ́ àjọ dúró pọ̀. Kíyèsí, Olúwa Jehovah yóò ràn mí lọ́wọ́. Ta ni ń dá mi lẹ́bi? Wò ó, gbogbo wọn ó di ogbó bí ẹ̀wù, kòkòrò sì jẹ wọ́n run. Mo gbàdúrà, Olúwa Jehovah yóò ràn ọ́ lọ́wọ́. Gbogbo ibi tí ayé ti ń dá ọ lẹ́bi, Ọlọ́run àwọn àpọ́stélì ó máa dá ọ láre. Gbogbo ibi ayé ti ní ọ̀sánà mọ́, agbára Ọlọ́run yóò la ọ̀nà fún ọ. Àṣẹ Olódùmarè ni mo lò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tiraka nínú ọjọ́, àṣẹ ìrọ̀rùn kó bàlẹ́ ayé yín. Mo súre ní àárọ̀ kùtùkùtù. Gbogbo ẹ̀yin tẹ́ ń tiraka nínú ìrìn àjò àyànmọ́, àṣẹ ìrọ̀rùn kó bàlẹ́ ayé yín. Gbogbo ẹni di ayé rẹ mú tó lóòní lọ, Ọlọ́run àwọn àpọ́stélì kó fi wọ́n ṣòfò dànù. A kọ pé báyìí lolúwa Jehovah wí, Jeremiah 50:33, pé àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Júdà lájùmọ̀ ń pọ́n lójú papọ̀. Àwọn tó kó wọn nígbèkùn, wọ́n dì wọ́n lọ́wọ́ mú ṣinṣin. Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa àwọn ọmọ ogun lórúkọ rẹ̀. Ní jíjà yóò gbé ìjà wọn jà, kó lè mú ilẹ̀ wọn sinmi lọ́wọ́ ogun.
Kó sì lè mú àwọn olùgbé Bábélì wárìrì. Mo bá olùràpadà sọ̀rọ̀. Gbogbo ẹni di ayé rẹ mú tó lóòní lọ, Olúwa já ọgbà lọ́wọ́ ẹ̀. Ẹni di àyànmọ́ rẹ mú tó ní òsọ́nà fún ọ, Olúwa já ọgbà lọ́wọ́ ẹ̀. Ẹni dúró ti ayé rẹ láti fọjú ayé rẹ ṣòfò, Olúwa já ọgbà lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù, ìjì kì í ja sánmà kó gbé sánmà lọ o. Ìjì ayé kò ní í jà ọ́. Ọfà kì í mú omi, ọfà kì í mú atẹ́gùn, ọfà ayé kò ní í bà ọ́. Gbogbo igi tí àfòmọ́ bá fò mọ́, ó máa ń rí pòun paná ògo rẹ̀, ṣùgbọ́n kì í rí àṣeyọrí ṣe lórí igi ọ̀pẹ, kì í rí àṣeyọrí ṣe lórí igi ìbẹ́pẹ, kì í rí àṣeyọrí ṣe lórí igi ọ̀gẹ̀dẹ̀. Gbogbo ogun ilé yín tí máa ń dọ́mọ ológo dúró, wọn ò ní ṣàṣeyọrí lórí ẹ̀. Àwọn tí wọ́n máa ń mú ológo ènìyàn lẹ̀ nínú ìran tó ti jáde wá, wọn ò ní ṣàṣeyọrí lórí ẹ̀. Àrán mi pé kí n súre fún gbogbo èèyàn láàárọ̀ yìí, mo sì ń súre fún ọ. Ohun tó ti jù lọ kò ní padà jù ọ lọ. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ohun tó ti jù lọ kò ní padà jù ọ lọ. Ohun tó ti jù lọ kò ní padà jù ọ lọ. Ohun tó ti jù lọ kò ní padà jù ọ lọ. Gbogbo ibi tí ohùn mi dé, mo rán àṣẹ Olúwa sí yín ní àárọ̀ yìí, ẹ lọ ṣe rere. Gbogbo ibi tí ohùn mi dé, mo rán ohùn Olúwa sí yín o, ẹ lọ ṣe rere. A kọ pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Olúwa, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dí ọjọ́ ń fọhùn, òru dí òru ń fi ìmọ̀ hàn. Kò sí ohun kan tàbí èdè kan níbi tá a gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, àti ọrọ̀ wọn dé òpin ayé. Mo kéde rẹ lónìí, ọ̀run kéde rẹ fún rere. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sí ayé rẹ, Olúwa kéde rẹ fún rere. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sí ayé rẹ, Olúwa kéde rẹ fún rere. Ní yàrá agbára káká, àṣẹ jáde sí ọ o, ayé rẹ jáde kó mẹ́. Ní yàrá kò ṣeé ṣe, mo pàṣẹ o, ayé rẹ jáde kó mẹ́. Ní yàrá bákan náà ni mo rán àṣẹ Olúwa, ayé rẹ jáde kó mẹ́. Ní yàrá bákan náà ni mo rán àṣẹ Olúwa, ayé rẹ jáde kó mẹ́. Ọwọ́ tí ń lànà fàṣẹ́gun yóò lànà fún ọ. Ọwọ́ tó ń lànà fún aṣẹ́gun yóò lànà fún ọ. Lóṣù yìí ni o, ọwọ́ tó ń lànà fún aṣẹ́gun yóò lànà fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, mo mú ohùn ìrere ayọ̀ ńlá tọ̀ yín wá láàárọ̀ yìí. A kọ pé olùbùkún ni fún ẹni tó tọ̀ yín wá lórúkọ Olúwa. Èmi tọ̀ yín wá lórúkọ Olúwa, ẹ gba àlàáfíà. Bíbélì mi wípé a sá lọ́gbẹ́ nítorí ìlera wa, a nà lẹ́gba, ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀, nípa ìnà rẹ̀ òun la mú wa lára dá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gba àlàáfíà. Àṣà àkọ́ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wọn lára dá, ó gbà wọ́n kúrò ní ìparun wọn. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gba àlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gba àlàáfíà. Òmìrán wo ló dìde sí ọ láti yọ ayé rẹ lẹ́nu? Ọlọ́run kò fi kú tú wọn ká. Gbogbo òmìrán ìdíwọ́ lójú ọ̀nà rẹ, mo pa á láṣẹ o, lórúkọ Jésù, Olúwa fi kú tú wọn ká. Gbogbo ẹni dúró lójú ọ̀nà rẹ pé ò ní lọ. Akọ́pẹ́ ọba Bábílónì dúró ní ìyànà lójú ọ̀nà méjì, ó ń lo àfọ̀ṣẹ, ó mi sẹ́rẹ́, ó ń wu ẹ̀dọ̀, ó dá òrìṣà, ó mi ọfà rẹ̀ láti ta ọfà rẹ̀. Ó ní gbogbo àfọ̀ṣẹ rẹ̀ ní ó dèké. Gbogbo tí wọ́n kójọ láti bá ọjà, Olúwa túká. Gbogbo tí wọ́n kójọ láti dí ayé rẹ lọ́wọ́, Olúwa túká. Gbogbo tí wọ́n kójọ láti dí àyànmọ́ rẹ lọ́wọ́, Olúwa túká. Gbogbo tí wọ́n kójọ láti yọ ayé rẹ lẹ́nu, Olúwa túká. Gbogbo tí wọ́n kójọ láti ní ayé rẹ lára, Olúwa túká. Mo gbàdúrà, Olúwa túká. Gbogbo ìdè gbèdéke nínú ayé rẹ kó já dànù. Jeremiah 21, onípásúrì olókan Jeremiah ní àbálẹ́nu ọ̀nà ilé Olúwa, olótùúlẹ̀. Ó ní Jeremiah sọ fún Pásúrì pé a ní pe orúkọ rẹ ní Pásúrì mọ́ bí ó ṣe Mageri Bẹ́sẹ̀bẹ́bù. Gbogbo ẹni kan ọ̀làbà tó ní ọmọ lọ jìnnà, Ọlọ́run máa wéèsì wọn dànù. Àdáàkì yáàlì márù àdálì kàbà. Mo rán àṣẹ Jésù, ẹni kan ọ̀làbà tó fi ọ́ sí gbèdéke, Ọlọ́run àwọn àpọ́sítélì, ẹni tí èmi ń pè ní ọ̀sán àti lóru, ẹni tí èmi ń pè láìsinmi àti láìsàárẹ̀, ẹni tí mo ń fi gbogbo ayé mi wá ojú ẹ̀, ẹni tí mo ń fi àwẹ̀ àtàdúrà wá ojú ẹ̀, ẹnikẹ́ni tí ń yọ ayé rẹ lẹ́nu, Olúwa yóò yọ wọ́n lẹ́nu. Olúwa yóò yọ wọ́n lẹ́nu. Bíbélì pé mo ní ìgbẹ́kẹ̀lé nínú yín gidigidi pé ẹ̀yin kì yóò ní èrò mìíràn. Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni tí ń yọ yín lẹ́nu Yóò rú ìdájọ́ tiẹ̀. Ó ní ẹnì yòówù kó jẹ́, ẹnì yòówù kó jẹ́ tó ń yọ ayé rẹ lẹ́nu, ó máa rí ìbínú Ọlọ́run, ó máa rí ìbínú Ọlọ́run, ó máa rí ìbínú Ọlọ́run. Genesis 26, ó ní Abimeleki sọ fún àwọn èèyàn rẹ̀ pé ẹni bá fọwọ́ kan arákùnrin tàbí aya rẹ̀, kíkú ló máa kú. Ẹni bá fi ọwọ́ kàn ọ́ fún ibi, ó máa jáde láyé. Ẹni bá fọwọ́ kàn ọ́ fún ìdádúró, ó máa jáde láyé. Ẹni bá fọwọ́ kàn ọ́ fún ìnira, ó máa jáde láyé. Ẹni bá fọwọ́ kàn ọ́ fún ìyọnu, ó máa jáde láyé. Ẹni bá fọwọ́ kàn ọ́ fún ogun, ó máa jáde láyé. 1 Samuel 7, ó ní Samuel sì kó àwọn ènìyàn, wọ́n sì bá àwọn ọ̀tá wọn jà, wọ́n bá Filistini jà. Ó ní wọ́n sì pa wọ́n nípakúpa. Ó ló sì débi òkúta kan títí di ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, ó ló pa Filistini run. Ó ló sì gbé òkúta kan kalẹ̀ níbẹ̀, ó pè ní Ebeneseri, pé ní ìlú Olúwa ràn wá lọ́wọ́ dé. Ó ní látìgbà náà, àwọn Filistini tó wá bá Ísírẹ́lì jà mọ́ ní gbogbo ọjọ́ ayé Samueli. Mo súre fún ayé rẹ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ẹnìkan ń sàmí, ìwọ la rán mi sí o. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ẹnìkan ń gbọ́ mi, ìwọ la rán mi sí. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Mo mú ìyìnrere ayọ̀ ńlá tọ̀ wá pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Mo mú ìyìnrere ayọ̀ ńlá tọ̀ wá pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Mo mú ìyìnrere ayọ̀ ńlá tọ̀ wá pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ẹnìkan ń wò mí lọ́wọ́, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. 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 Genesis 20 verse 1, ó ní Olúwa sọ fún Abimeleki, fún Isaac pé má kúrò níbí o, dúró níhìn, níbẹ̀ ni èmi ó ti bùsí fún ọ. Ó sì dúró níbẹ̀. Ó ló fúrúgbìn lọ́dọọdún yẹn, olórí ọgọgọ́rọ̀ ọ̀run mú, olórí ọ̀rọ̀ ọ̀run mú. Ó ní ọkùnrin náà sì ń lọ síwájú, ó ń pọ̀ sí i, ó ń pọ̀ sí i, títí tó fi di ẹni ńlá gidigidi. Ẹni ńlá ni ọ́, àṣẹ ìsọdi ńlá bà lé ọ. Mo pa á láṣẹ lórúkọ Jésù, àṣẹ ìsọdi ńlá kó bà lé ọ. Ẹni ńlá ni ọ́, àṣẹ ìsọdi ńlá kó bà lé ọ. Ègún má lọ jìnnà ó bàjẹ́ lórí ẹ. Ègún gbèdéke ó bàjẹ́ lórí ẹ. Ègún ìdádúró ó bàjẹ́ lórí ẹ. Ègún agbára káká ó bàjẹ́ lórí ẹ. Ègún àgbààná ó bàjẹ́ lórí ẹ. Ègún àìsàn ó bàjẹ́ lórí ẹ. Ègún àìníbùjókòó ó bàjẹ́ lórí ẹ. Ègún àìlọ́jú ayọ̀ ó bàjẹ́ lórí ẹ. Ègún ìdádúró ó bàjẹ́ lórí ẹ. Ègún ìdènà ó bàjẹ́ lórí ẹ. Ègún ìdíwọ́ ó bàjẹ́ lórí ẹ. Ẹni bá fi ọ́ ré, Ọlọ́run kò fi ré. Ẹni bá fi ọ́ bú, Ọlọ́run kò fi bú. Ẹni súre fún ọ, kọ́lọ́run súre fún. Ẹni súre fún ọ, kọ́lọ́run súre fún. Gbogbo àwọn tí ọ̀run ń lò fún ọ, ọ̀tá ò ní rí wọn mú. Mo súre o, ojú ò ní tì ọ́. Ẹni tí ń wá ìṣubú rẹ, wọ́n ó ṣubú lulẹ̀. Akọ́pẹ́ nígbà tí àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi wọ́n súnmọ́ mi láti jẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Gbogbo ẹni tí ń sàmí, ẹni tí ń wá ìṣubú rẹ, wọ́n máa ṣubú lulẹ̀. Bí dírágóònì ṣe ṣubú níwájú àpótí ẹ̀rí, ẹni tí ń wá ìṣubú rẹ, wọ́n máa ṣubú lulẹ̀. Gbogbo ẹni dìde ogun sí ọ láì nídìí, Ọlọ́run yóò bá wọn jà. Ẹni jata rẹ, tó jẹpo rẹ, tó tún fogun bá ọ jà, wọ́n bá ogun lọ. Ẹni ó fi gbogbo tó onísàlejò fún, tó tún dìde ogun sí ọ, Ọlọ́run yóò bínú sí wọn. Ọwọ́ ìrànlọ́wọ́ Olúwa tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, ọwọ́ yẹn wọnú ayé rẹ. Ẹnìkan ń sàmì lọ́wọ́, ìkórìtà tó ti sú ọ tí ò ti yí ọ mọ́, Ọlọ́run àánú ó máa àpíà sí ọ. Ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́, ìkórìtà tó ti sú ọ tí ò ti yí ọ mọ́, Ọlọ́run àwọn àpọ́stélì ó máa àpíà sí ọ. Ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́, ìkórìtà tó ti rújú tí ò ti yí ọ mọ́, ọwọ́ Olúwa yóò yà ọ́ lẹ́nu. Arán mi sí ọ pé kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí. Arán mi sí ọ kí n sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ogun jíjà rẹ parí.
Áńgẹ́lì oníròyìn ayọ̀, ó yá kó bẹ̀ ọ́ wò. Oṣù keje ló wà yìí. Mo gbàdúrà, ọjọ́ 10 oṣù keje, 10 orí ọ̀fẹ́ 2, 7 ìsinmi àti àṣepé. Mo kéde sí ayé rẹ, orí ọ̀fẹ́ Jésù kó gbé ọ dìde. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Ọlọ́run àwọn àpọ́stélì, ẹni tó rán mi níṣẹ́, orí ọ̀fẹ́ Jésù kó gbé ọ dìde. Ìkóríta tó dé tí ogun ènìyàn ti dìde, báyìí lolúwa àwọn ọmọ ogun wí, ó borí ogun lónìí. Èmi ọmọ ogun tí gbomi lójú rẹ tó lè sọ ní gbangba, ó yá kó di ẹ̀rí gbangba, ó yá kó di ẹ̀rí gbangba. Èmi sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, ogun tí gbomi lójú ẹ tó lè sọ fẹ́nikẹ́ni, kó di ẹ̀rí ní gbangba. Gbogbo tí gbomi lójú ẹ tó lè bẹ́nikẹ́ni sọ, ṣùgbọ́n tí ń pa ọ́ lẹ́kún ọkàn, kó di ẹ̀rí gbangba. Mo rán àṣẹ sí ayé rẹ. Gbogbo ẹ̀yin arìnrìnàjò ṣùgbọ́n tí ayé dá dúró, ìkóríta tí ayé ti dá ọ dúró sí lónìí, kọ́nà rí ọ́ là. Gbogbo ẹ̀yin tí wọ́n dá dúró nú ẹ̀mí, tí ayé yín ò sáré síwájú mọ́, lórúkọ Jésù, ọ̀nà rẹ̀ là. Gbogbo àwa ikọ̀ àti ìríjú Ọlọ́run, májẹ̀mú tó fi ìpè rẹ sí gbèdéke, májẹ̀mú tó ló gbà pé ṣùgbọ́n ó jìyà pè, májẹ̀mú tó ló gbà pé ṣùgbọ́n ó ṣàgbé èpè, májẹ̀mú tó ló gbà pé ṣùgbọ́n àwọn wo bó ṣe gbé gbà, gbogbo májẹ̀mú tó dáwọ́ tẹ ìpè rẹ mọ́lẹ̀, gbogbo májẹ̀mú tó lójú ayé òun kọ́ ní pèrè ó ti tayọ. Mo pe ẹ̀jẹ̀ Jésù àti májẹ̀mú Jésù, mo pe orúkọ Jésù, mo pe agbára Jésù, mo pe àṣẹ Jésù, mo pe ẹ̀mí Jésù, mo pe ọ̀rọ̀ Jésù, mo lo májẹ̀mú Olúwa lórúkọ Jésù. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ogun ẹjọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà o. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé yín pé ẹjọ́ tó ká wájú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lógun ẹjọ́, ẹ gbọ́ báyìí lolúwa àwọn ọmọ ogun wí. Gbogbo tí ń jẹ́ ẹjọ́, ó túká níwájú yín. Gbogbo tí ń jẹ́ ẹjọ́, ó túká níwájú yín. Gbogbo tí ń jẹ́ ẹjọ́, ó túká níwájú yín. Gbogbo tí ń jẹ́ ẹjọ́, ó túká níwájú yín. Gbogbo tí ń jẹ́ ẹjọ́, ó túká níwájú yín. Gbogbo tí ń jẹ́ ẹjọ́, ó túká níwájú yín. Akọ́pẹ́ nígbà tí gbogbo ẹ̀yin tẹ́ wà ń gbèkùn, ẹ jáde nínú ìgbèkùn. Akọ́pẹ́ nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí aráalé Jákọ́bù kúrò ní àjèjì èdè ènìyàn, Júdà dìbì mímọ́, Ísírẹ́lì dìjọba rẹ̀. Òkun rí ọ̀sá o, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá ń fò bí àgbò, kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe wo òkun tó fi ń sá? Ìwọ Jọ́dánì tó ń padà sẹ́yìn, ẹ̀yin òkè ńlá tẹ̀ ń fò bí àgbò, ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wárìrì wọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Gbogbo tó dúró bí òkè níwájú ẹ, ó yá kó di pẹ̀tẹ́lẹ̀. Ó yá kó di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo tí ayé gbéró bí òkè níwájú rẹ, ó di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo tí ọ̀tá gbéró bí òkè níwájú rẹ, ó di pẹ̀tẹ́lẹ̀. Àìsáyà wípé, ta ni ìwọ òkè níwájú Serubábélì? Olóòdì pẹ̀tẹ́lẹ̀ ni. A mú òkúta téńté orí ẹ̀ kú o, yóò sì máa kígbe pé orí ọ̀fẹ́. Mo lórí ọ̀fẹ́ Jésù, mo fi sọ̀rọ̀ sí ayé rẹ. Ohun tó sọra rẹ̀ di òkè níwájú rẹ, ó di pẹ̀tẹ́lẹ̀. Ohun tó sọra rẹ̀ di òkè níwájú rẹ, ó di pẹ̀tẹ́lẹ̀. Ohun tó sọra rẹ̀ di òkè níwájú rẹ, ó sì di pẹ̀tẹ́lẹ̀. Mo lóhùn Olúwa, torí a kọ wípé ohùn Olúwa fọ̀n lórí omi púpọ̀, ohùn Olúwa mú agbo àgbọ̀nrín bí. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, ohùn Olúwa rèé o. Àṣeyọrí tìran rẹ ò ṣe rí, ó yá lọ ṣe. Ohùn Olúwa rèé o, ohùn Olúwa rèé o. Ibi ayé ti ní òsì ìrànlọ́wọ́ mọ́ fún ọ, lọ gba ìrànlọ́wọ́ o. Mo gbẹnu Jésù sọ̀rọ̀ sáyé rẹ. Ibi ayé ti ní òsáànú mọ́, lọ gba àánú. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ. Ibi ayé ti ní òsí àṣeyọrí mọ́, lọ gba àṣeyọrí. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ. Àìsàn tí wọ́n ní yóò pa ọ́ yẹn, agbára Jésù gbé àìsàn yẹn mì. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sí ayé rẹ. Ogun ẹjọ́ yẹn, ó túká níwájú rẹ. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sí ayé rẹ. Ogun ẹjọ́ yẹn, ó túká níwájú rẹ. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sí ayé rẹ. Ní yàrá àṣetì, jáde níbẹ̀. Aláṣeyọrí ni ọ́. Ní yàrá àṣetì, jáde níbẹ̀. Ní yàrá agbára káká, jáde níbẹ̀. Ẹni tó pè mí tí mo dúró nù májẹ̀mú ẹ̀, Ọlọ́run Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, kó dá ọ láre lórúkọ Jésù. Gba ìdáláre, gba ìdáláre, gba ìdáláre, gba ìdáláre, gba ìdáláre, gba ìdáláre, gba ìdáláre. Gbogbo ẹ̀yin táyé fi sínú àhámọ́.
Àṣẹ Jésù gbé yín jáde. Act of Apostles 15:23, ó ní ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀ lójijì ní òru gànjọ́ tó bẹ́ẹ̀ tí ilẹ̀kùn lé túbú mìtìtì. Ó ní lọ́gán ìdè gbogbo wọn dẹ̀ já. Gbogbo ìdè yòówù táyé fi dè ọ́, èmi lo orúkọ Jésù lónìí, kídèrè ọjà, kídèrè ọjà, kídèrè ọjà, kídèrè ọjà, ìdè rẹ̀ já, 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 ìdè rẹ̀ já. Gbogbo ẹni tí ń yọ ọ́ lẹ́nu, Olúwa kó yọ wọ́n lẹ́nu. Ẹnikẹ́ni tí ń yọ ọ́ lẹ́nu, Olúwa kó yọ wọ́n lẹ́nu. Àkọ́ pé kí ẹnikẹ́ni ó má yọ mí lẹ́nu mọ́, torí mò ń ru àpá Kristi lára mi kiri. Ẹnikẹ́ni tí ń yọ ọ́ lẹ́nu, Olúwa kó yọ wọ́n lẹ́nu. Olúwa kó yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹni ó ṣoore fún tó ń fogún yọ ọ́ lẹ́nu, kọ́lọ́run yọ wọ́n lẹ́nu. Lónìí ó gba ìròyìn ayọ̀. Máàkì edu ayali makaba asada yali maru akaba èkéda yali maru adayali maru akaba. Lónìí ó gba ìròyìn ayọ̀. Ilẹ̀ òní kó tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Ẹ̀yin kan ń gbọ́ mi lọ́wọ́, arán mi sí yín láàárọ̀ kùtùkùtù yìí ni. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Mo pàṣẹ, kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Mo arán mi sí ọmọdé jíṣẹ́ o pé ó gba ìròyìn ayọ̀. Kílẹ̀ òní ò tó sú, oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún ọ. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún ọ. Kílẹ̀ òní tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Ẹnìkan ń sàmí, kílẹ̀ ò tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ ò tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ òní ò tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kílẹ̀ òní ò tó sú, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Kí ilẹ̀ òní kó tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Kí ilẹ̀ òní kó tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Kí ilẹ̀ òní kó tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Kí ilẹ̀ òní kó tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Kí ilẹ̀ òní kó tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Kí ilẹ̀ òní kó tó sú, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ọ. Ojú aṣẹ́gun lọ, ojú aṣẹ́gun lọ. Akọ́pẹ́ àwájú aṣẹ́gun lọ nípasẹ̀ ẹni tó fẹ́ wa. Ojú aṣẹ́gun lọ, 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 ojú aṣẹ́gun lọ. Akọ́pẹ́ má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́. Mo rán Ọlọ́run, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ẹnìkan ń sàmí, arán mi sí ọ, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ìrànlọ́wọ́ tó fi gbàgbé gbogbo ìnira tó ti là kọjá rí, ìrànlọ́wọ́ tó fi gbàgbé gbogbo ogun tó ti jà rí, ìrànlọ́wọ́ tó fi gbàgbé ẹ̀gàn àwọn ènìyàn tó ti gàn ọ́ rí, ìrànlọ́wọ́ tí ayé rẹ ó fi pàṣẹ níbi gíga. Mo sọ ọ́ tẹ́lẹ̀ sí ayé rẹ, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Mo tún wí, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Akọ́pẹ́ wọ́n wo ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, ojú ò ní tì ọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, ojú ò ní tì ọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
Ojú ò ní tì ọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ojú ò ní tì ọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ojú ò ní tì ọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ojú ò ní tì ọ́. Ẹ ò ní ṣàṣetì. Ẹ ò ní ṣàṣetì. Ẹ ò ní ṣàṣetì. Oṣù yìí ni ó gba lẹ́tà ayọ̀. Lóṣù yìí ni ó gba lẹ́tà ayọ̀. Lóṣù yìí ni ó gba lẹ́tà ayọ̀. Máàdà alìkìvárù dá yàlíkàbà. Ní oṣù yìí ó gba lẹ́tà ayọ̀. Ní oṣù yìí ó gba lẹ́tà ayọ̀. Ní oṣù yìí ó gba lẹ́tà ayọ̀. Ayé rẹ yóò dìde. Ayé rẹ yóò dìde. Ayé rẹ yóò dìde. Ayé rẹ yóò dìde. Gbogbo ẹni tí fogun bú ọ, wọ́n padà forí balẹ̀ fọlọ́run rẹ. Ẹni tí kẹ́gàn rẹ, wọ́n padà forí balẹ̀ fún ọ. Ẹni tí dìde ogun sí ọ, wọ́n padà sẹ́rú ẹ. Gbogbo ẹni bá bá ọjà yóò rí ìbínú Ọlọ́run. Ẹ ń bá gbógun tì ọ, Ọlọ́run ó gbógun tì í. Ẹni gbógun tọmọ rẹ, Ọlọ́run yóò bàjà. Ẹni gbógun taya rẹ, Ọlọ́run yóò bàjà. Ẹni gbógun tọkọ rẹ, Ọlọ́run yóò bàjà. O ò ní ṣàṣetì. O ò ní ṣàṣetì. Arán mi sí ọ, o ò ní ṣàṣetì. O ò ní ṣàṣetì. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ yín bọ́ á, ẹ lọ gbẹ̀tọ́ yín lónìí sí ọjọ́ 7. Ẹ̀yin tí ẹrù ayọ̀ yín bọ́ á, ẹ lọ gbẹrù ayọ̀ yín lónìí sí ọjọ́ 7. Ẹ̀yin tí ẹrù ayọ̀ yín bọ́ á, ẹ lọ gbẹrù ayọ̀ yín lónìí sí ọjọ́ 7. Ẹ lọ gbẹrù ayọ̀ yín. Mo gbàdúrà, ẹ lọ gbẹrù ayọ̀ yín. Mo gbàdúrà, ẹ lọ gbẹrù ayọ̀ yín. Mo gbàdúrà, ẹ lọ gbẹrù ayọ̀ yín. Gbogbo ènìyàn, ẹ lọ ṣeré. Mo súre, ẹ lọ ṣeré. Mo súre, ẹ lọ ṣeré. Mo mú ìròyìn ayọ̀ tọ̀ wá lówùúrọ̀ ọjọ́ àánú tí í ṣe Wednesday. Ẹ lọ ṣeré. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátá, ẹ lọ ṣeré. Ẹ lọ ṣeré. Gbogbo tí ń gbomi lójú rẹ kó di ẹ̀rí. Ẹ lọ ṣeré. Ohunkóhun tó ń gbomi lójú ẹ kó di ẹ̀rí. Ẹ lọ ṣeré. Ẹ lọ ṣeré. Àdúrà yín gbà. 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 Mo súre o. Àdúrà yín gbà. Àdúrà yín gbà. Àdúrà yín gbà. Àdúrà yín gbà. Ẹ gba àánú. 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 Àdúrà yín gbà. Ẹ gba àánú Ọlọ́run. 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 Ẹ ní sàṣetì. Ẹ ní mọ́fo. Ẹ ní mọ́fo. Ẹ ní rá. Ẹ ti àpíà níwájú Olúwa láàárọ̀ yìí. Ẹ ní dísàpíà níwájú olóore. Mo gbàdúrà o, ẹ ní dísàpíà níwájú olóore. Gbogbo ẹ̀yin tẹ́ ń retí oríire kan, ẹ ní dísàpíà níwájú olóore. Ẹ ti àpíà níwájú Olódùmarè. Ẹ ní dísàpíà níwájú olóore. Ohun rere tẹ́ ń retí yẹn yóò tẹ̀ yín lọ́wọ́. Ohun rere tẹ́ ń retí yẹn yóò tẹ̀ yín lọ́wọ́. Ohun rere tẹ́ ń retí yóò tẹ̀ yín lọ́wọ́. Ohun rere tẹ́ ń retí yóò tẹ̀ yín lọ́wọ́. Gbogbo ìdènà ó kúrò lójú ọ̀nà rẹ. Gbogbo tí ń jẹ́ ìdènà ó kúrò lójú ọ̀nà rẹ. Gbogbo tí ń jẹ́ ìdènà ó kúrò lójú ọ̀nà rẹ. Ọ̀nà rẹ là. Ọ̀nà rẹ là. Ọ̀nà rẹ là. Ara mi sí ọ, ọ̀nà rẹ là. Ọ̀nà rẹ là o. Ọ̀nà rẹ là. Ọ̀nà rẹ là o. Ọ̀nà rẹ là. Ọ̀nà rẹ là o. Ọ̀nà rẹ là. Ayé rẹ dìde. Ayé rẹ dìde. Ayé rẹ dìde. Ayé rẹ dìde. Ogun àná táyé fi mọ̀ ọ́ tí wọ́n fi ń bú ọ, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí ayé fi kẹ́gàn rẹ tó fi lè sọ̀rọ̀, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí ayé fi ń yẹ̀yẹ́ rẹ tó fi lẹ́nu ọ̀rọ̀, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí ayé fi ń kẹ́gàn rẹ tó fi lè sọ̀rọ̀, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, ó di ẹ̀rí rẹ òní. Ogun àná tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ, ó di ẹ̀rí rẹ òní. Ìrànlọ́wọ́ tó ṣòro ó gbàgbọ́ létí ènìyàn, ó dé sínú ayé rẹ. Àánú tó ṣòro ó gbàgbọ́ fún ọmọ ènìyàn, àánú yẹn bẹ̀ ọ́ wò. Ìyanu tó ṣòro ó gbàgbọ́ fún ènìyàn, ìyanu yẹn bẹ̀ ọ́ wò. Ojú rere tó ṣòro ó gbàgbọ́ fún ènìyàn, ó wọnú ayé rẹ lọ. Mo gbàdúrà, Gbogbo bí ohùn mi dé lónìí, ẹ ní ẹ gba ìròyìn ayọ̀, ẹ ní ẹ̀rí ńlá, ẹ gba ìròyìn ayọ̀. Gbogbo bí ohùn mi dé lónìí, ẹ gba ìròyìn ayọ̀, ẹ ní ẹ̀rí ńlá. Gbogbo bí ohùn mi dé, ẹ gba ìròyìn ayọ̀, ẹ ní ẹ̀rí ńlá. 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 Ẹ ṣe rere o, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere. Ẹ ó tayọ, ẹ ó tayọ, ẹ ó tayọ, ẹ ó tayọ. Kọ́kọ́rọ́ oríire tí wọ́n gbà lọ nínú ìran rẹ, ìwọ gbà padà.
Àmín Jésù.
Kọ́kọ́rọ́ àṣeyọrí tí ìran rẹ sọnù, mo súre o, ìwọ gbà padà. Kọ́kọ́rọ́ ògo tí ìran rẹ sọnù, mo sọ tẹ́lẹ̀, ìwọ gbà padà. Kọ́kọ́rọ́ àánú tí ìran rẹ sọnù, ìwọ gba kọ́kọ́rọ́ yẹn padà. A kọ pé àwọn tó mọ Olúwa yóò sì ṣe agbára. Ìyanu tí ò ṣẹlẹ̀ nínú rẹ rí kó ṣẹlẹ̀ nú ayé rẹ. A kọ pé àwọn tó mọ Olúwa yóò sì ṣe agbára. Ìyanu tí ìran rí ò nírìírí ẹ̀ rí kó ṣẹlẹ̀ nú ayé rẹ. Ọwọ́ Olúwa yóò lànà fún ọ. Mo gbàdúrà, ọwọ́ Olúwa yóò lànà fún ọ. Lórílẹ̀‐èdè gbogbo tẹ́ ẹ ti gbọ́ mi, ọwọ́ Olúwa yóò lànà fún yín. Níbi gbogbo tí ohùn mi dé, ọwọ́ Olúwa yóò lànà fún yín. Níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi, ọwọ́ Olúwa yóò lànà fún yín. Níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi, ọwọ́ Olúwa yóò lànà fún yín. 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 Ẹ ní sàṣetì, ẹ ní sàṣetì, ẹ ní sàṣetì, ẹ ní ṣe é dádúró, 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 ẹ ní sàṣetì, ẹ ní ṣe é dádúró. Ẹ lọ rí àánú gbà, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Ojú ò ní tì yín, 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 ojú ò ní tì yín. Ìwọ ní ẹ̀rí kàn. Mo súre pé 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 ìwọ ní ẹ̀rí kàn. Ayé rẹ dìde, ayé rẹ dìde, ayé rẹ dìde, ayé rẹ dìde, ayé rẹ dìde. Gbogbo bí o bá fẹsẹ̀ tẹ̀ lónìí, ó gba ìyanu jáde bẹ̀. Gbogbo bí ẹsẹ̀ rẹ bá tẹ̀, ó mú ìyanu jáde. Gbogbo bí ẹsẹ̀ rẹ bá tẹ̀, ó mú ìyanu jáde. Ó ní mọ́fo, ó ní ṣe lásán, ó ní mọ́fo, ó ní ṣe lásán. Àdúrà rẹ gbà, lọ tayọ. Ẹ lọ rà àánú gbà, ẹ rà àánú gbà o, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà. Ògo forúkọ Olúwa Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
God bless you all. You are blessed in Jesus' name. Ẹ káàárọ̀. Mo kí gbogbo ènìyàn káàkiri àgbáyé. Ẹ ní ẹ̀rí o, ẹ ní ẹ̀rí o. I love you all. Má gbàgbé o, Jésù ò ní pẹ́ dé mọ́, yóò dára fún wa. A ó ní ẹ̀rí o, a ó ní ẹ̀rí, a ó ní ẹ̀rí. Ọjọ́ òní ire ni o, àlàáfíà ni.